Aláròye máa wí o.
Láàrin ọjọ́ kan síra wọn, èèyàn mẹ́fà pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ làbẹ́òkúta. Lẹ́yìn wákàtí bíi 24 tí èèyàn mẹ́rin pàdánù ẹ̀mí wọn, tí èèyàn méjì sì fara pa yánnayànna nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé ládùúgbò Láfẹnwá nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ìjàm̀bá ọkọ̀ míì tún wáyé ní Pápá Láǹtó nítòsí ìlú ọ̀hún lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí, ó sì gbẹ̀mí èèyàn méjì nífọ̀nàfọ̀nṣu. Nínú èyí tó wáyé lágbègbè Pápá Láǹtó níjọba ìbílẹ̀ Ewékòró nípínlẹ̀ Ògùn, lọ́kọ̀ akẹ́rù ńlá kan tí wọ́n ń pè ní Ìfẹ́kò, èyí tí nọ́mbà ẹ̀ jẹ́ KJA 166 XJ, ti gun kẹ̀kẹ́ márúwá kan tí nọ́mbà tiẹ̀ jẹ́ TRE 627 VP lórí mọ́lẹ̀, tó sì gbẹ̀mí ìyá àgbà kan pẹ̀lú ọmọ ọmọ ẹ̀ lójú ẹsẹ̀ níbẹ̀. Alūkkóró àjọ alámòójútó ètò ìrìnnà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Traffic Compliance and Enforcement Agency, TRACE, Ọ̀gbẹ́ni Babátúndé Akínbíyì fìdí ẹ̀ múlẹ̀ pé ìjàmbá tó rán àwọn ẹni ẹlẹ́ni lọ sọ́run àpàpàǹdodo yìí wáyé látàrí eré àsápajúdé tí awakọ̀ ẹrù ńlá ọ̀hún ń sá. Àwọn mẹ́rin láláròyé gbọ́ pé wọ́n fara gbà nínú ìjàmbá náà. Mẹ́ta nínú wọn ló wà nínú márúwá, onímárúwá nìkan sì lọkùnrin tó wà nínú wọn, nígbà tí ẹnìkẹrin jẹ́ awakọ̀ ẹrù ńlá tó kọlù kẹ̀kẹ́ náà. Gẹ́gẹ́ bí alūkkóró àjọ TRACE ṣe sọ, ó ní ó ṣeni láàánú pé àwọn obìnrin méjèèjì tí ìjàmbá yẹn ṣẹlẹ̀ sí ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ náà bani lọ́kàn jẹ́ gidi. Ọ̀nà ìgboro Abẹ́òkúta làwọn nǹkan ìrìnsẹ̀ méjèèjì dojúkọ. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú ẹ̀ ṣe ṣàlàyé fún wa, níṣẹ́ lọkọ̀ ńlá yẹn fi ẹ̀gbẹ́ kọlu kẹ̀kẹ́ márúwá yẹn. Lẹ́yìn náà ló bẹ̀rẹ̀ sí í wọ́ ọ lọ kó tó di pé kẹ̀kẹ́ yẹn ṣubú síwájú ẹ̀ tó sì gún lórí mọ́lẹ̀. Mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ yìí ti gbé òkú wọn lọ. Àwọn ẹlẹ́yinjú àánú tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wọn ni wọ́n gbé onímárúwá yẹn lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Aláròyé gbọ́ pé lójú ẹsẹ̀ lọ̀dádá awakọ̀ tó dá ìjàmbá ọ̀hún sílẹ̀ ti fi àwọn tó gbẹ̀mí mì àti ẹni tó farapa sílẹ̀ níbẹ̀, tó sì ná pápá bora. Ní nǹkan bíi wákàtí 24 ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù yìí, nírúfẹ́ ìjàmbá yìí gbẹ̀mí èèyàn mẹ́rin tí àwọn méjì sì farapa ládùúgbò Láfẹnwá nílùú Abẹ́òkúta. Àti ọkọ̀ ẹrù ọ̀hún àti kẹ̀kẹ́ márúwá tí wọ́n jọ kọlu ara wọn nínú ìṣẹ̀lẹ̀ ọjọ́ Jímọ̀ yìí làláròyé gbọ́ pé wọ́n ti wà lákàtà àwọn agbófinró báyìí. Àwọn ọlọ́pàá tẹ̀sán Ìtorí nílùú Abẹ́òkúta ni wọ́n wọ́ àwọn ìrìnsẹ̀ méjèèjì lọ sí tẹ̀sán wọn. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.